Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I know you may have people that are close to Baba. Ẹ jẹ́ kí wọ́n open heart wọn. Ṣebí èèyàn ni ẹ̀yin yìí. Àwọn èèyàn ń ṣe ẹ̀yin, they come back to you and beg you, and these are not even your children. So tí àdúrà bá fẹ́ bá bàbá ẹ̀ sọ̀rọ̀, tí àwọn èèyàn bá mọ bọ́n ṣe lè ṣe é, kí bàbá open heart wọn. I know he is probably hurt, but kí wọ́n má sọ pé àwọn ò ní gbé phone call ọmọ àwọn o. Kí wọ́n gbé phone call ọmọ wọn, kò yé yín? At least tó bá tiẹ̀ rẹ́ni tó close mọ́, bóyá ó lè ṣeé ṣe kó fúnra rẹ̀ sá níjọ́ kan kó lọ bá bàbá ẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n bá tó bá pè wọ́n tó gbé fóònù, ẹjọ́ ta ló fẹ́ lọ sábà? Kò lè wá sábà wà ara Facebook torí kò mọ ìwà wa, kò dẹ̀ mọ inú wa. Ó kàn mọ̀ pé everybody, gbogbo wa là ń sọ pé à ń jà fún Mohbad. Ṣé ẹ mọ ọkàn mi bóyá mi ò tiẹ̀ jà fún Mohbad tí mo wá sórí platform yìí? Àìmọye àwọn tán ti hu àwọn ìwà oríṣiríṣi tó jẹ́ ó dẹ́rù bà mí lórí ọ̀rọ̀ Mohbad yìí. You understand pé ṣé bí ayé náà kúkú ṣe rí nìyí? So bẹ́ẹ̀ bàbá ẹ̀ náà ló lè ráyè láti padà sí Bọ́lá láti mú mọ̀ pé you can talk to people that can talk to him to open his heart and door to ọmọ ẹ̀, but pé kó lọ force, kò lè force àdúrà wá o. Ẹ òun ni bàbá ẹ̀ ṣe ni kó kàn lọ mú, ṣe ni kó kàn gbé wá. It doesn't, I'm sorry, life doesn't work like that. Ọmọ téèyàn bá gbélé gan, tó bá ti tó age gẹ́gẹ́ bí ìyá èèyàn máa fi ọ̀wọ̀ náà fún ọmọ yẹn ni. You cannot force àdúrà to come if he doesn't want to come.
All right, ẹ ṣé gan ma.
So tèmi nìyẹn. Ẹ ṣé gan ni sir. God bless you, sir.
Ọláyínká. Ọláyínká.
Oyin Kọ́sọ́lá ni bọ́dá láti.
Sorry, Oyinkanṣọ́lá, sorry.
Bọ́dá láti o, ẹ káàsán sá. Onílé, màámi bírì ni o, àǹtí Debbie, Sister Miriam. Ẹ mo kọ́kọ́ kí iná pé ẹ kú àgbàmọ́ra, àgbà yín á dalẹ̀. I'm so happy pé nígbà tí àwọn kan lọ, àwa tá a jẹ́ olólùfẹ́ yín á dúró. Pàtó tó wá padà wá náà, wọ́n tó bàtà tó dúró síbẹ̀ náà ni platform yín ò dàrú, ẹ̀ ṣàìsàn, ẹ̀ ṣàárẹ̀. Wọ́n sọ pé àbálà tí mo wá sí láti ẹjọ́ yìí, àdúpẹ́ fọlọ́run, ìyẹn ti ló ti lọ nìyẹn. Ṣé wàá rí ibi tí Sister Yinka ti dẹnu dúró, mo ti máa bẹ̀rẹ̀. Ṣé rí in the first place, nígbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀, ṣé ẹ rántí pé àdúrà sọ pé ó bọ̀ta, ó lòun dísònù bàbá? Ṣé wọ́n tàdúrà ṣe ń gbà yẹn kò ń ṣe intention àdúrà o, condition tó gbé bá ọmọ ò ní láti sọ fún bàbá ẹ̀ pé òun dísònù bàbá òun, kí bàbá yẹn ṣe fún yẹn normal náà. Ó kọ́ sọ ń kóòtù jọ yẹn pé òun àti bàbá ò sọ̀rọ̀. That's why tóun ò sì kọ́ bàbá nígbà tí mo bá dìkú tó wọ́n bí lọ pé nígbà tí mo bá ti dákẹ́, kí ló tí kò kí bàbá wọn, ó tó kó bàbá ò kì í sọ̀rọ̀. Reason pé wọn tàbá ti jọ bẹ́ẹ̀ ti jọ ní ẹ ọ̀ kékeré kan láàrin yẹn ló má ta òun náà, tó bá yẹ pé wọn gidi bá ní àdúrà ni, tó dẹ̀ ní pé tó dẹ̀ pé ẹni yìí ẹ̀jẹ̀ o ni kò sí kódà kí wọ́n bá yẹ bàbá yẹn sọ láti bí 20 ọdún, kò ń ṣe bí kẹ́gbọ́n ẹ kú lójú ẹ, kò mọ́ lè pe bàbá rẹ pé, "Ah, daddy mi máa bọ̀ lé wa báyìí, nǹkan ṣẹlẹ̀, wá wọ ẹ̀gbọ́n mi," kó tó pa pé àìgbọ́n mi wà lọ sọ́tà rẹ̀ ò yá, kò sọ yẹn. Secondly, ìgbà tó dé press meeting, tẹ́ bá rí pé ìyá Mohbad ò jẹ́ ká dúró sọ̀rọ̀ tó pé wọ́n tẹ́tí ìyá Mohbad.
Hello, Bọ̀dá Láti.
Ọláyínká, one minute.
Ok ma, ok sir.
Kí lẹ wí?
Olórí ibi, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ṣàlàáfíà sà, ẹ kúṣẹ́, àgbà yín á dalẹ̀ o. Ọpọlọ yín á máa pọ̀ sí lágbára Ọlọ́run.
Àmín.
Mo fẹ́ follow nǹkan tí onílé sọ. Nǹkan tá a máa ṣe nìyẹn o. Tẹ́ bá lọ wo post Bukky Jesse. Bukky Jesse ní King White ti gbé bàbá ìyá Mohbad lọ sí passport office. Ó fẹ́ lọ gba passport fún wọn láàárọ̀ ìbáyìí. Ó dà pé pẹ̀lú àdúrà. Tí wọn bá tètè lọ fún àdúrà ní protection, wọ́n máa gbé wọn sá lọ. Kó má yẹ pé Kútọ́nù lọ́ máa tún gbàgbé wọn sá lọ bí ibo bí tí ṣe fẹ́ sá lọ lọ́jọ́ sí. So wọ́n gbọ́dọ̀ tètè lọ fún ọmọ yẹn protection, wọ́n dẹ̀ ṣọ́ wọn, kí wọ́n dẹ̀ mú King White yẹn bí God's protection ṣe sọ. Kò sí nǹkan tí àdúrà bá lè ṣe. Nǹkan tó mú ẹ̀yin tó yẹ pé àwọn tó ń ṣépè fún yín, àwa tá à ń kọlù gan, oríṣiríṣi èpè tán fún wa, tẹ̀dẹ̀ gbà wọ́n padà. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tí bàbá ò ní gbọmọ ẹ̀ padà o. Kọ́ má sọ pé bóyá ẹnìkan ti kò ń ṣe ọmọ kékeré, kò ń ṣe nǹkan kan o. Kọ́ má sì lè gbé ọmọ yẹn sá lọ báyìí, kò sí nǹkan kan mọ́ o. Ká tètè ya múra sí o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
All right. Ọ̀yá, ọ̀yá, Ọláyínká.
Uncle àti mo rí interview bàbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó lápẹ́ mi ò sí bí interview ẹ̀mí ṣe cut nínú ẹ̀. Mo bẹ́ẹ̀ lè wá pra post àbí èèyàn kan mo rí lórí, mo rí bí ọ̀nà méjì kan tí wọ́n sọ pé àdúrà ò pé àwọn tì náà. Wọ́n sọ fún ta ẹ tó ń ta wọn yẹn pé tì náà, àdúrà ò pé àwọn láti gbà tí Mohbad ti kú tì náà, àwọn ò lè fojú àwọn méjèèjì kan.
Wọ́n yẹn pé táwa ni kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ní pé àyìn táwọn mọ̀ ni pé wọ́n ní máa kan gan King White bóun ló ń guide ẹ̀ pópìsì dẹ̀ ni. So gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn ti sọ látàárọ̀ rẹ̀ pé King White yẹn báyìí la máa pariwo ẹ̀ ń sìn. Ẹ wò sá, tá a máa fi drag King White bí ẹ̀mẹ́ra bí ẹ̀ márùn gbogbo ọ̀tọ̀ wà lẹ́yìn máa ọ̀rẹ́ kó máa sub them, torí King White olóúnjẹ àdúrà mọ́ ọ̀nà náà kádùrà sọ̀rọ̀. Tádùrà bá sọ̀rọ̀, nǹkan máa bàjẹ́. Tádùrà bá sọ̀rọ̀, gbogbo nǹkan tó ń bù pàpàtà ló máa tú, torí ojú àdúrà lẹ́gbẹ̀ẹ́ ṣe kú. Wọ́n ní 15 people nínú ilé yẹn. Àdúrà wà ní àwọn tó wà nínú 15 people tó wà nínú ilé yẹn náà. Ṣé wọn lóun pé gbà Mohbad dákẹ́ ni? Ṣé wọn ní ẹ̀gbọ́n òun ò kú lójú òun ni? Kò possible. Lẹ́yìn tí àdúrà bá fi lè jẹ́wọ́, gbogbo nǹkan táwọn bó láti ẹjọ́ yìí, ó ti fọ́n ká nìyẹn. Àṣírí mi ti tú, mi ti go down already. Dàbísà ti go down. Ṣé wàá rí Sadé wíṣíwíṣí tẹ́ pé nínú òkùnkùn tó máa ṣe sóò tiẹ̀ tó ń sọ tí ò kọ́, tó pé gbogbo tí tí Sadé ti ṣe, tẹ́ bá lọ wò sí yẹn, á ti pé 100 videos. Kò sí tó bá láti gbọ́ Sadé ń sọ. Nǹkan tí mo kàn fẹ́ ká ṣe ń sìn ni pé bóyá tí bàbá ṣe máa ṣe interview yẹn, bóyá bàbá máa competition sí ẹ máa competition fún King White ni, tá máa sue King White. Láì jẹ́ bẹ́ẹ̀, tá máa fi lè gbé náà sọ pé Bukky Jesse ti upload, ó ti ó post lára ẹ̀ pé wọ́n ní wọn ní kinní ní Ìkẹjẹ ní Ìkòyí, wọ́n lọ gba passport ní passport office. Tá bá gbọ́n lọ Kòtónú, wọ́n ń gbé wọn sálọ nìyẹn o. Tá a ṣe máa ṣe tí King White ò ṣe ní gbàdúrà àti ìyá láti òṣè ní gbàdúrà àti Ìyá Mohbad sá lọ olóko. Ẹ wo ní press office, ẹ wo nǹkan tí Ìyá Mohbad ń sọ. Ṣé nǹkan tó bẹ̀rẹ̀ wádìí Ìyá Mohbad fi ń dáhùn bẹ́ẹ̀ ni àwọn ti fẹ́ nà ó. Ìgbà kan nà Mohbad, ṣé yẹn náà bá a sọ ni? Nígbà tí Mohbad kú, tí Mohbad bá pariwo, tó bá pariwo báyìí ni wàhálà, àṣírí máa ti tú. Àwọn àti ikú tó pa Mohbad, Ìyá Mohbad wà pariwo báyìí tó pọ́n ti ń tẹ́tì Ìyá Mohbad ìpè bí àwọn máa pàdúrà, àwọn máa pa nígbà ọmọ kò ní kú, wọn kò máa padà kú. Wàhálà, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Tá àdúrà jẹ́wọ́ kò jẹ́wọ́ o, ohun tó máa ṣẹlẹ̀ máa padà ṣẹlẹ̀. Tó bá jẹ́ ìwé mi bá ní kí ìfẹ́ kan jẹ́wọ́ pé orí òótọ́ mo kú sí. Tó pé ó dẹ̀ fẹ́ lọ sẹ́wọ̀n náà ni, ó máa lẹ̀ wọ́n máa dé. Àwọn tó wà lẹ́wọ̀n wọn kì í wọn ṣe lọ́hùn. Wọ́n lọ di ẹ̀ṣẹ̀ wọn bẹ̀ náà dẹ̀ máa padà súnlẹ̀ tó bá yá. Èmi ọmọ tó bẹ̀ àbádìlẹ́rú àtàdúrà náà ẹ̀ ò tí ò fi lè sọkọ tójú ẹ̀ rí bí ọ̀tọ̀ ń pa ẹ̀gbọ́n ẹ̀. Olóṣà tí ẹgbà tí dàmá ti pé ọ̀rọ̀ tí fẹ́ yílò lórí ní kóòtù, ó lóun ò jẹ̀bi ẹ̀sùn tán fi kan òun, which mean pé àdúrà ló ṣáà ti Yọ̀mí. Ọdún ẹ̀gbọ́n máa ti pé ogún ti bọ̀ àdúrà, mood ẹ̀ ti change, everything ti change inú àgọ́ ara ẹ̀. Ìyá Mohbad oníjẹ kádùrà sọ̀rọ̀. Ìyá Mohbad máa drag sí ni o, bẹ́ẹ̀ King White ni o, mi ò mọ̀ ta fẹ́ drag náà méjèèjì o. Àwọn náà jẹ́ kádùrà sọ nǹkan tó ju ẹ̀ rí, because inú fídíò tí Sister Yinka ń sọ yẹn, mo wà ní show Bukky Jesse lọ́jọ́ yẹn tó ń play voice yẹn. Woman ẹni white tí ẹ̀ ṣe wá bu mi sópàtẹ́ débẹ̀, ó ní mi lè ẹ fẹ́ kọ́ pa mí, ẹ mọ àwọn tó ó rẹ̀ pé ẹ mọ àwọn tí ọmọ yẹn ń bá rìn, kọ́ tó pa ọmọ kan tó kù tí mò ń gbé kiri. Which mean pé gbogbo ẹbí Mohbad mọ kó tó pa Mohbad. Ọkàn stress wa ni, ọkàn stress wa ni. Gbogbo wọn ti mọ kó tó pa Mohbad, wọn fẹ́ sọ, wọn fẹ́ lọ sẹ́wọ̀n, wọn fẹ́ kú. Ẹ wo, Ọlọ́run á ṣàánú wa o. Ọ̀rọ̀ mo dó báyìí náà o.
Ẹ ṣe gan. Lagata. Mariam, mò ń bọ̀, mò ń bọ̀, ìwọ ló kàn Mariam, ẹ jẹ́ ń bára. Lagata.
Ẹlò ẹ̀gbọ́n mi rárá tí Olórí ẹbí wa gbọ́njọ́ náà.
Yóò wà.
Ẹ ṣe ti God protection o. Ọlọ́run oníjàkágbá yín di àgbà burúkú o. Thank you very much. I know that she will have understand the situation too now. You get nípa ti ọ̀rọ̀ àdúrà sà, nǹkan tí mo ní láti sọ nípa ẹ̀ ni pé onílé give submission kan earlier.
Hold on.
Okay.
Hello. Ẹ ká sọ.
Ṣẹ̀rí má jẹ́ kó dà yín lórí irú. Ṣe rí i pé ṣèbí Liam Alọ́ba ni wọ́n fẹ́ fi kó oògùn lọ. Ohun tí DNA bá sọ pé Liam ọmọ ọmọ tó kù ni, ọmọ ọmọ bàbá Alọ́ba ni wọ́n fi kógun lọ. Kán sá lọ anywhere tó bá sá lọ, wọn ò lè padà wá. Even àdúrà ti dì sóhun bàbá ẹ̀, òun ti gbàgbé yẹn ni, kò ń ṣe Alọ́ba mọ́. Àdúrà kì í ṣe Alọ́ba mọ́, ó ti dì sóhun bàbá ẹ̀ publicly. Ó lóun kò ṣe Alọ́ba. So family ìyá ẹ̀ ló belong. The only person tó lè fi kó ogún lọ òun ni Liam, and that is where we stand. Bó bá wọn kọ́ sá lọ sí Australia, àjókòó kí wọn. We are here. Ẹ káàsán sà.
Ẹ ṣé gan jàre. Ẹ ṣé mà.
Ó yá, ó ní ẹ̀ Lagata.
So brother, tí ṣe rí ọ̀rọ̀ yẹn lọ fà gan. Ẹni tó message Yomi yẹn pẹ̀lú account yẹn, kò sí bó ṣe fẹ́ prove ẹ̀ pé kò ń ṣàdúrà. So ọ̀dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Ṣé wọ́n lọ gbé Dàmọ́lá yẹn wá ni? Torí Dàmọ́lá yẹn máa rúkọ ọmọ Ìbàdàn lòun kóun lè sọ̀rọ̀ gbogbo week yẹn.
Old passport, old passport.
Gbogbo week tí kọ́rọ̀ fún yẹn, kọ́rọ̀ message yẹn tó ṣẹlẹ̀, ó bú bàbá Mohbad tó ń fi wọ́n ṣe ẹ̀yẹ pé bàbá bọ́mọ ẹ̀ sùn, pé ó ń gbowó lórí orúkọ ọmọ ẹ̀. Ìyẹn ọmọ Dàmọ́lá yẹn, ó yìí bú wọn ní week yẹn. So bóyá nǹkan tó rí náà nìyẹn tó fi wò ó pé bọ̀bọ̀ táwọn lè bọ̀bọ̀ ní ìrẹ́ tó sọ̀rọ̀ yẹn.
Wọ́n ló ń sọ̀rọ̀.
Lóye kan sọ̀rọ̀ lábẹ́lẹ̀ on mute.
Náà kan sọ̀rọ̀, má sọ̀rọ̀ ẹ lọ.
So
Ẹ mute now.
Wọ́n gbóhùn yẹn gan.
Ẹ mú tún Roland.
It's bound to happen. That is why it happened.
Kò tiẹ̀ ṣe mute nìkan. Ẹ̀yin moderator dáa.
Moderator mọ̀ tún wọn náà.
Tó bá ṣe mute, ẹ gbé bọ́lẹ̀. Ẹ gbé bọ́lẹ̀. Kò ṣe gbé bọ́lẹ̀ ni. Má sọ̀rọ̀ ẹ lọ náà, má gbé bọ́lẹ̀.
Yeah, so ṣẹ́mọ̀ lọ́fi lọ
No worry, if they come now.
Ah.
They drop wọn.
Kò ṣe drop ni. Kò ṣe drop, kò ṣe mute.
Wọn bí wọn á gbọ́, wọn lè mọ̀ pé àwọn wà ńlá. Ẹlẹ́ drop o, kò ṣẹ́ ní ẹlẹ́ drop.
Làgàtà lẹ drop.
No, Lagata.
Làgàtà lẹ drop, ẹ drop Làgàtà.
Lagata. Lagata máa wà, Lagata máa bọ̀ lókè. Kí ló kọ ẹni yẹn?
Roland àbí nǹkan kan lórúkọ Roland.
Roland Lórúkọ wọn, Roland.
Roland.
Ẹ.
Roland. Mo ti rí iye Ọlọ́run ṣe o. Lagata dà. Ó yẹ máa sọ̀rọ̀ lọ, Désọ́lá.
Máa sọ̀rọ̀ lọ́ngbà yẹn, Sister Miriam, ó yá.
Ẹ káàsán gbogbo ilé o. Ẹ káàsán.
Miriam, ó yá.
Ṣe rí, ó lágbára o. Ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad àti àdúrà yẹn. Àfi kí bàbá kí wọ́n ṣe bí àgbàlagbà o. Ṣe rí, wọ́n ní ọmọ ẹni ò ní burú títí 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 ká lè fún ẹkùn jẹ. Èèyàn ò dẹ̀ mọ situation tó surround, èèyàn ò mọ nǹkan tí wọ́n ti kó sọ́mọ yẹn lórí. Èèyàn ò mọ bóyá ó wà under duress ni o, bóyá ó ní nǹkan kan tó ìwọ̀n fẹ́ kó sọ ni o, tó fi ń avoid ẹ̀, tó fi ń like báwo mo fẹ́ sọ́nà, tí wọ́n fi ń fún òun àti bàbá ẹ̀ ní, tó fi ń yà wọ́n pé kọ́ máa ríra, kọ́ máa ríra, because according to bàbá ẹ̀, wọ́n sọ wípé nígbà tí àwọn kí ẹ̀gbọ́n ẹ̀ tó kú, àwọn wà fine, kò sí nǹkan tó ṣe àwọn, àárẹ̀ àwọn dún mọ́rán. Ní pé bọ̀ọ̀kan tó wá jẹ́ ìyàlẹ́nu fáwọn ni pé ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ wá kú tán, látìgbà yẹn kò tí ì bá wọn sọ̀rọ̀ pé ó tiẹ̀ sọ fáwọn pé àdádì mi ò, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, kó tiẹ̀ kọ̀ pé àwọn kò pé àwọn, kò dẹ̀ wá sọ́dọ̀ àwọn. So ó yẹ ká ti mọ̀ pé wá sọ́dọ̀ àwọn. So ó yẹ ká ti mọ̀ pé láàrin yẹn there is something that is going on apart from the fact that pé ó bọ́ síta, ó ní ẹ publicly òun disown bàbá òun, òun ṣe kíníkan kíníkan. I don't think ọmọ tó bá wà bẹ́ẹ̀ gbé tó yẹ pé kò rí ìyàtọ̀, tó yẹ pé bàbá ló bàbá yẹn ò mọ̀ ṣe mọ́, bàbá yẹn ò dá mọ́. So that means there is something that is going on which we all we don't know. It's not about the fact that pé bóyá ẹ̀gbọ́n ẹ̀ kú àbí nǹkan kan àbí anything. Nǹkan kan ń ṣẹlẹ̀ sọmọ yẹn. Then tẹ́ bá rí ọmọ yẹn, ẹ máa rí pé psychologically he is not okay.
At least wọ́n ṣáà ní wọ́n lówó lọ́wọ́. Wọ́n nígbà tẹ́gbọ̀n wọn kú, at least wọ́n ti make owó. Ẹwẹ́ tó lówó lọ́wọ́ náà, tó bá wà òkè lóòótọ́ lóòótọ́, tí wọ́n rówó, tó ń jẹun láàárọ̀, tó ń jẹun lọ́sàn-án, tó ń jẹun lálẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. So that means psychologically is not okay, emotionally ó wà disturbed, kò ní fọkànbalẹ̀, kò ní àyà, ayé ò balẹ̀, ọkàn ò balẹ̀, bíi pé kéèyàn máa gbé nínú ìpayà, nínú àyà àfojúfo lọmọ yẹn fi ń gbé. So if the baba can summon courage, ẹ̀ wò pé ọmọ kékeré bá ń ṣe bí ọmọ kékeré, àgbàlagbà náà máa ṣe bí àgbàlagbà. Àwọn ni wọ́n bí ọmọ wọn tẹ́nítẹ́ní, tàkísà tàtàn gbogbo ẹ. Àdúrà is an adult, yes, accepted, is an adult, gbọ̀ngbà bí àgbàlagbà náà máa ń ṣe bí ọmọ kékeré. So ẹ dẹ̀ lè expect pé ọmọ 22 years, ọpọlọ wo náà ló sì fẹ́ wà lórí ẹ̀? Ọpọlọ ọmọdé. Ẹ gbàgbé pé street ó wà nínú street, ó wà ní street, ó tì. Ọpọlọ ọmọdé sì wà, ó sì ń bàjà, because tọpọlọ ọmọdé ò bá bàjà ni, kò ní wò pé bàbá tó tọ́ òun láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé òun, tóun ò rí ìyá tó òun, bàbá yẹn ni ò wá mọ̀ ọ́ ṣe mọ́ ní ọjọ́ ti tòní. Then I'm still saying something. I don't know what those people, I don't know what they are hiding and I don't know what they are coughing. I'm still saying it and I will be saying it that èmi ò rò pé Wùnmí nìkan làwọn people yẹn ń shed, because èmi ò mọ owó tí Wùnmí fẹ́ gbé fún wọn, èmi ò mọ nǹkan tó fẹ́ ṣe fún wọn tó fi jẹ́ pé wọ́n máa máa take side Wùnmí against their own blood, débi pé kírù ìyá Mohbad yẹn kó wá máa sọ lọ́jọ́ tòní pé ẹ Mohbad ò ń ṣalọ́ba mọ́, kíní kò kí ń ṣalọ́ba, kó lọ ṣe DNA bàbá kó tó wá ṣe DNA Liam. That means bàbá yẹn nìkan òun ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, bàbá yẹn nìkan ló ṣókùnkùn sí. By all means, tí ìyá Mohbad ò bá tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, Àdúrà ti pè ó ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún. Dàróṣà ti pè, Dàróṣà ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún. So kí wá ní nǹkan tó ń hide? Wọ́n ṣà ní ọmọ ẹni ò ní, wọ́n ṣà ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì. And it is high time tí ìyá Mohbad bá ń gbọ́, because Fọláṣadé sọ nínú last video ẹ̀ tó ṣe pé ẹ àwọn tó ń lé wọ́n gbà yẹn, ṣé òun bọ̀dá Yomi rò pé àwọn yẹn ti padà ni? Àwọn wo ni wọ́n ń lé yín? Kí ni ẹ kí lẹ tọwọ́ yín bọ̀ ṣọlọ́wọ́ lẹ́yìn làwọn ẹbí yín tọwọ́ bọ̀ táyà yín fi ń já tẹ fi rò pé tẹ bá sọ̀rọ̀, wọ́n máa pa yín, wọ́n máa pa yín, wọ́n máa pa yín. Wọ́n lè dárúkọ Wùnmí, wọ́n lè dárúkọ Dàmọ́làbọ̀, kọ́ má dárúkọ Àdúrà, kọ́ má dárúkọ Dàrúṣà. Ṣé ńgbà tí Mohbad kú, ṣàdúrà ò sí ń bẹ̀ ni? Àti ẹ̀gbọ́n pé Dàrúṣà ò sí ń bẹ̀. Ṣé Àdúrà ò sí ń bẹ̀ ni tẹ́fí sọ pé kọ́ má dárúkọ Àdúrà? Ẹ̀ ọmọ ọlọ́mọ dùn wọn níṣẹ́ dé tòrutòru. Tó bá jẹ́ pé lóòótọ́ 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 Àdúrà ò mọ̀ kankan nípa ẹ̀, Àdúrà ò sí ń bẹ̀, Dàrúṣà ò mọ̀ kankan nípa ẹ̀, ẹ jáde kẹ́ sọ̀nà kẹ́ ṣéjú abẹ́ǹkò, kẹ́ jẹ́ ká gbọ́. Ìgbà tó ń pariwo Wùnmí, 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 inú yín ń dùn, ó ń dùn mọ́ yín náà. So ní ìsinyìí Àdúrà wa ní ẹ tó wá sọ pé ẹ Yomi rí evidence kékeré, evidence kékeré, ó ń pariwo. So definitely Yomi rí evidence kékeré, ó ń pariwo. Tó bá rí evidence ńlá ńkọ́? Àbí kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí àwọn tó mọ̀ gbọ́, kó máa rántí pé àwọn kan wà tẹ́pọ́n máa bá yín digest, wọ́n máa analyse ẹ̀, wọ́n máa fún yín bọ̀. Kò kí ń ṣe fault gbogbo yín, it's just our government that they are not working, because if our government is working by now, pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín gan, ó yẹ kó ti gbé gbogbo yín. Ẹnìkan sọ ẹ wọ́n gun pa ni ẹ, tó bá ní wọ́n gun pa, òun ò gbà yẹn, bọ̀ tó bá ní wọ́n nà pa, òun gbà yẹn. Wọ́n dẹ̀ tí gbé yín, wọ́n dẹ̀ tí béèrè lọ́wọ́ yín kẹ wá sẹni tó nà pa, because I don't know, I don't get it. Àwọn wo ló ń lé yín? Àwọn wo ni wọ́n ń lé yín? Tẹ̀sẹ̀ ẹ wọ́n ń lé wọn ẹ̀, ṣé àwọn tó ń lé wọn yẹn ti padà ni? Ṣé káwọn ọmọ yín kú ni? Ṣé káwọn ọmọ yín ṣe kíní kan kìnì kan ni? Ọmọ tó kú yẹn ń kọ́? Tó bá pẹ́ pariwo ń gbà yẹn, kẹ́ pariwo síta, Mohbad lè máa kú, ó sì lè wà láyé báyìí. Ẹ wá ń sọ ẹ ṣé kọ́ pa ọgbọ́n ìtàn. It is best, the best decision is ẹ sọ bó ṣe rí, kẹ́ wá wò bóyá ẹ máa kú àbẹ́ ẹ̀ ní kú. Àìmá sọ yẹn gangan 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 is one of the problem that ẹ máa máa ní tẹ̀lẹ̀ tí ó sì máa máa ní títí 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 títí. Ọ̀rọ̀ yẹn náà ni Mohbad sọ títí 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 títí, they are chasing me, they want to kill me, kíní kan is there, lágbájá is there. Ẹ mummy òun ni ẹ gbà tó lọ interview ìyá Mohbad, ìyá Mohbad ní ẹ mummy òun wá ní à mummy ìzá ní kóun má sọ̀rọ̀, kóun má sọ̀rọ̀, kó máa pa òun o. Mummy ẹ keep quiet o, mummy ẹ keep quiet o. Òun náà lẹ́tún bẹ̀rẹ̀ lórí ìtàdúrà yìí náà. Ẹ sọ̀rọ̀ náà, ó ṣe ti dàgbà ní ẹ dá ti dàgbà náà. Tẹ bá kú, ẹ kì í ṣòkú ọ̀fọ̀, ẹ ti bímọ, ẹ ti lọ́mọ ọmọ kábọ̀, nítorí kò síkú lójú yín báyìí. Ẹ sọ nǹkan tó wà ń bẹ̀. By all means, Mohbad máa sọ̀rọ̀ kan àbí méjì fún yín nípa nǹkan báyìí ló ṣẹlẹ̀, àwọn báyìí ló ń lé òun, nǹkan báyìí lòun ṣe, torí ó ní ọmọ pásítọ̀ ti wọnú ayé. Nínú ayé wo ni Mohbad wọ̀? Àbí inú ayé tí Mohbad sọ pé òun wọ̀, òun ti bẹ́ṣù jẹ, òun ti bẹ́ṣù, nǹkan tẹ́ṣù wá ń béèrè lọ́wọ́ òun, ó ti wá lágbára. By all means, ó máa sọ kọ́kọ́ fún yín náà. Ẹ mọ nǹkan náà, Ẹ̀dẹ̀ wá ń da ọgbọ̀n èèyàn lórí irú, ẹ̀ ń da ọgbọ̀n èèyàn lórí irú. Ṣé mo pẹ́ yìí nǹkan sẹ̀fẹ̀ ẹ̀ save lọ́wọ́ àwọn tó ń lé kiri? Tó bá yẹ pé definitely lóòótọ́ wọ́n ń lé kiri ní lóòótọ́ bóyá sọ yẹn, ṣé mo pẹ́ ẹ̀ save ni? Ìyẹn wá jáde, ìyẹn náà wá jáde tán pẹ̀lú Ṣadé yẹn, ẹ wá ń sọ̀rọ̀, ẹ̀ ń sunkún símú, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń ké, ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ gidi, ṣé ọ̀rọ̀ játìjàtì kọ́ ló ń jáde lẹ́yìn àwọn tí wọ́n lé, àwọn tí wọ́n lé? Kó má mọ́ra àdúrà sọ̀wọ́ o. Tó bá mọ́ra àdúrà sọ̀wọ́, ìyẹn gan lẹ fi máa ní problem. Ẹ̀ ní problem pé ó ń wá justice. Kí ló ṣe yín tẹ̀lé ìdìde kẹ́ wá justice fábúrò yín? Àbẹ́mọ̀ pé àwọn tó ń lé àbúrò yín gbà yẹn, tẹ́ bá jáde kẹsàn àwọn tó ń lé, kẹsàn nǹkan tí wọ́n jọ dàpọ̀, kẹ má wojú wúṣe. Ẹ mọ̀ pé yẹn gan lẹ́yìn gan máa save. Tó bá yẹ pé ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé táwọn tẹ́ bá sọ, ó máa affect àwọn ọmọ yín náà. Let them dance to their tune. Let them dance to their tune, because àwọn lọ́tọ̀ọ́ wọn bọ̀. So nǹkan tó yẹn bá dẹ̀ tọ́ wọn, wọ́n ti jayé. So káwọn náà dẹ̀ rí nǹkan, káwọn náà be the other side, because I don't know why you know, let him speak. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ ká dúró àsọtàdúrà bá lè sọ kí Mohbad bọ́ta kó fọ́gbáyọ̀ gan. Tó bá dẹ̀ rò pé bóyá òun ò save, òun ò fẹ́ sọ, kó mú fóònù ẹ̀. Ọlọ́run ti ṣe é nísìnyí o, ayélujára is free for everybody. Take your phone, do live. Justice. Me, I'm still saying it and I'm saying it. We are not daft. You can't keep telling us that it's that woman alone. Tó bá yẹ pé woman yẹn, ṣé woman yẹn, ṣé Wùmí, ṣé Wùmí lágbára ju gbogbo yín lọ ni? Èyí ṣàlẹ̀ jáde tó sọ pé ẹrẹ́jẹ̀, ṣé ẹ̀dẹ̀ tún rẹ́jẹ̀ mọ́? Nítorí ọ̀rọ̀ yóò yé wa. Ẹ̀yin lẹ jáde tẹ́lẹ̀ ẹrẹ́jẹ̀, ṣé ẹ̀jẹ̀ tẹ́ rí yẹn, ṣé wọ́n fi nǹkan bò yín lójú ni? Àbáwọn ọmọ yín náà mọ̀ ń pa ọmọ ń pa ẹ̀dà àbọ̀ tí àbẹ́yẹ ẹgbẹ́ òkùnkùn ni? Torí nǹkan gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn kò yé wa.
Yo yo mi ba.
So gbogbo ṣẹ̀kní glance tẹ̀ ń sọ yẹn, ẹnìkan wọ́n fi òkú ọmọ yín, wọ́n fi ń wáwó, àwọn ṣe kíní kan, wọ́n ṣe gbọ́n ṣàwo, wọ́n fòkú ọmọ yín wáwó. Ẹ̀ tí ẹ̀ nọpọlọ ẹ̀ nírònú. Ẹ̀yin tó yẹ kẹ́ jáde kẹ́ sọ kú tó pa ọmọ yín, kẹ́ sọ nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí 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 ló yẹ ṣẹlẹ̀. Àwọn wo ló ń lé Mohbad? Àwọn wo ló fẹ́ bẹ̀rẹ̀ sí ń lé àdúrà? Because kíní yẹn kan, I always sit down and think about it. Àárò lọ síwájú, àárò lọ sẹ́yìn, ojoojúmọ́ là ń ṣe analysis. A sọ pé àwọn kan fi àwọn kan ṣẹ́yìn lẹ́ra credit fún wa ní àbẹ́yìn lẹ́ra data fún wa ni? Àbọ̀ sọ fún yín pé tá a bá bọ̀tà, tá a bá sẹ̀rọ̀ nu wa, wọ́n sọ fún yín pé wọ́n fún wa lówó ń bẹ̀ ni. Ẹ wá ń sọ yàmàyàmà, wọ́n fi ń cash cruise ni, wọ́n fi ń chase cloud. Àwọn wo ni wọ́n ń chase cloud? Cloud for what? Is it that they are paying us or they are giving us money? We are doing this because a fẹ́ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. A fẹ́ kí gbogbo eléyìí kó dópin. We are not doing it because of anything. Ẹ wá bọ́ sínú, ẹ wá bọ́ sórí fóònù, ẹ wá bọ́ sórí platform, ẹ ṣí kámẹ́rà òṣì kan pẹ̀lú fóònù orí burúkú tó wà lọ́wọ́ yín. Ẹ bẹ́ẹ̀ sì máa sọ rádaràdà rádaràdà tẹ́lẹ̀ fi protect àbúrò yín, rádaràdà tẹ́lẹ̀ fi protect ọmọ yín. Ẹ máa ṣe yàmàyàmà, ẹ ń ṣe rádaràdà, inú yín dẹ̀ ń dùn. Ọ̀pọ̀ ọmọ ológo ọmọ yín lọ́wọ́, ẹ lè sọ̀rọ̀, ẹ dárí dì, ẹ má wá síta. Ẹ má jẹ́ kó tó pa àwọn tó kù. Ṣé kó pa àwọn tó kù ni? Ṣé kó ṣe kiri kan pa táwọn ọmọ yín rìn tí ò tọ́? Kí ló dé tẹ̀yìn ò ṣe bá wọn sọ̀rọ̀? Àbí ẹ bá bọ́ta, ẹ ṣàwọn wo ni wọ́n ń lé irú wúmà tó jáde yẹn tó ní ẹ àwọn tó lè àbí pẹ́síkà?
Yeah, Ọláyínká jẹ́ kí.
Wàhálà tẹ́ jẹ́ kí ó dọ̀ mú wà lọ́jà máa.
Ah, Desola, TB Kenny, mọ́mí TB Kenny.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣẹ́rí, mi ìfẹ́ ká máa dẹ́rù bàrà wa lọ́dọ̀ tèmi o. Kò sẹ́ni tó ń threaten ìyá Mohbad àdàdúrà. Dàrósà, tí àdúrà bá sọ̀rọ̀, Dàrósà fún wọ́n ní pé sọ̀mọ̀ pé ó máa kàn mí. Tàdúrà bá sọ̀rọ̀, ó máa kan lifestyle, ó máa kan spending, ó máa kàn wọ́n tó wà nínú ilé yẹn. Fúnra ara wọn ni wọ́n ń dẹ́rù bara ara wọn. Ìyá Mohbad ló ń dẹ́rù ba àdúrà pé tó o bá sọ̀rọ̀. Ní tí ìyá Mohbad dẹ́dẹ́ fi ń dẹ́rù ba àdúrà nítorí owó irú kan ní tó ń ṣe ń sìn wọ́n lọ passport, gbogbo dúkìá ọmọ ọlọ́mọ tó ṣiṣẹ́ fún tó ò bá wọn nọ́mbẹ̀ ní tó ń ṣe ìyá Mohbad nìyẹn. Kò sí anybody, ara wọn náà ń dẹ́rù bara wọn. Ẹ jẹ́ ká lọ sí Gistlover ìgbà tí bàbá jẹ́wọ́ ní court pé òun rẹ́jẹ̀ tó ń tó díkẹ́ jáde, Ìyábọ̀ jáde pé a sọ fún yín pé kẹ́ má sọ̀rọ̀, àgbà tẹ́ sọ̀rọ̀ sótán. Àtìgbà yẹn náà ti ń wọ́n ti ń fa bàbá Mohbad sẹ́yìn àti Ìyábọ̀ àti Tonto Dikeh ń gbà yẹn lọ lọ́jọ́. Àwọn ni wọ́n ń threaten bá ara wọn. Kò dẹ̀ sí nǹkan méjì nítorí pé wọ́n wà ń bẹ́ẹ̀ ni. Ọmọ kú Monday, ẹ pariwo pé Tuesday ló kú.
Kò sí nǹkan báyìí. Sadé wèrè tó sọ̀rọ̀, tó bá rí petition sí, ẹ máa rí pé gbogbo wèrè tó sọ yẹn kò ní sọ bẹ́ẹ̀ mọ́. Owó ni àǹkọ̀pọ̀ ẹnu wọn tó dé wọn lẹ́nu. Kò sí anybody tó ń threaten wọn nítorí Dàrósà dẹ̀ ni Sadé yẹn fi máa ń bọ́ta. Tó bá jẹ́ tàdúrà nìkan ni láyé, Sadé ò ní bọ́ta, nítorí ó mọ̀ pé tí tàdúrà bá sọ̀rọ̀, ó máa kan Dàrósà. Ó ní Sadé máa ń fi sunkún everyday. Ìyá Mohbad gan ni mo fẹ́ sọ pé ó fẹ́ pọ̀ ọmọ ẹ̀ fúnra rẹ̀ nítorí owó. Ọmọ fẹ́ sọ̀rọ̀, ó jẹ́ kó sọ̀rọ̀. Ta ló ń threaten ẹ̀ ń bẹ̀ yẹn? Ìyá Mohbad ni. Nobody tó ń threaten wọn. Gbogbo ń ṣe pariwo yẹn, ń ṣe kinní yẹn, ẹkún èké ni ìyá Mohbad ń ṣe, nítorí ìjẹkújẹ ni, nítorí ìjẹkújẹ ni. Ẹ má gbàgbé mi ìdálẹ̀ rẹ o, ìwọ ló fẹ́ dalẹ̀ mi o. Ọmọ yìí ti lọ sí court, ó fẹ́ jẹ́wọ́, ìyá ló fà padà pé kó má jẹ́wọ́. Ìyá ló fà padà pé kó má jẹ́wọ́. Nítorí kíni? Torí dúkìá ni. Kò sí nǹkan míì tó wà ń bẹ̀. Anybody ò threaten ara wọn. Tó bá lura wọn, wọ́n á wá sọ́dọ̀ Dàrósà, wọ́n á wá sọ́dọ̀ Spending, wọ́n á wá sọ́dọ̀ Lásìtà Ìgbó àtàwọn ẹni tó wà nínú ilé yẹn. Ara wọn náà threaten ara wọn. Kò sí anybody tó ń threaten ara wọn, torí Dàrósà òǹdẹ̀ ni ìwèrè Sadé yẹn fi máa ń pariwo tí wọ́n fi sunkún ojú. Tó bá jẹ́ tàdúrà ni, agbójú kúrò ńbẹ̀, kò ní ṣẹlẹ̀. Kí bàbá kan jọ King White yẹn, tí bàbá bá tún ní àǹfààní láti ṣe interview yẹn, kán máa dárúkọ rẹ̀, kán máa fi OPC sí. OPC yẹn ó dùn ún, torí àwọn OPC ẹgbẹ́ máa pè ọ́dà. OPC yẹn, kí wọ́n máa pè sí OPC yẹn dùn ún, wọ́n máa pè ọ́dà pé iṣẹ́ OPC ló ń ṣe o. White lórúkọ rẹ̀ o, ní ìmọ̀ bí kíní gbogbo OPC tó jẹ́ OPC ó di wọ̀, bóyá Lagos State ni, wọ́n máa pè ọ́dà mọ́ bà wọ́n lórúkọ jẹ́. A lè release ọmọ mi fún mi. OPC ní ẹ́, ó máa release OPC yẹn. Kí bàbá máa tẹnu mọ́, ó máa fi àdúrà lẹ̀ by force, ó máa kí ó tún máa fi ìyàwó gan lẹ̀ by force tí wọ́n bá ti ń lò, torí àwọn OPC máa pè ọ́dà. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sà.
Ṣe ẹ wo bó ṣe, mummy, ẹ wo bó ṣe mọ ọ̀rọ̀ yẹn náà. Ọ̀rọ̀ tó jẹ́ pé the case is very very simple. Ẹ dẹ̀ mú, ẹ dẹ̀ elaborate ẹ, ẹ dẹ̀ expatiate ẹ, ẹ dẹ̀ sọ di pé nǹkan tó jẹ́ pé bóyá di pé there is something that we don't know, because ah, ẹ wo, at first now, bàbá yẹn is not against the wife o. Bàbá gan kọ́kọ́ ló kọ́kọ́ béèrè DNA. Ẹni tó bá follow ọ̀rọ̀ yìí láti lẹ̀, bàbá sọ wípé àwọn Nigerians, báwọn èèyàn ṣe ń béèrè DNA yẹn nítorí ọjọ́ ọ̀la, ó lè affect ọmọ yẹn, nítorí pé tó bá lọ sí anywhere, wọ́n máa sọ pé ọmọ àlè ni, ọmọ àlè ni.
Sister Mariam, Sister Mariam, ẹgbẹ́ Mohbad nínú press office ni tó ń sunkún, àjọ ń gbọmọ, wọ́n tún lọ́ọ́ máa lè lọ́mọ yẹn, wọ́n tún lọ́ọ́ máa lè lọ́mọ tó yẹ kó ń gbà.
Má.
Olóbùkún ìyá Mohbad o.
Gbádùn mi. Ẹjọ, ṣé kò wà obvious ni? Èmi ò gbọ́ rí o. Mo máa ń ṣì ń béèrè kí ni ẹ̀, is it not obvious? Wọ́n ní kò ṣe DNA. DNA tán ní kò ṣe is for your own good, it's for the benefit of that child, torí tó bá dàgbà, àwọn èèyàn ò ní lè máa tì káàkiri, wọn ò ní lè máa fún ní orúkọ tí ìyá àti bàbá ẹ̀ ò sọ. That is what the man is saying. Ṣe DNA, but why are you refusing the DNA? Refusing DNA means that maybe there is something that you are hiding. Ẹ wo gbà tí wọ́n fi 10 million lọ, ṣé pé tó pé ká ní pé ẹ̀ka tẹ̀ ẹ̀wọ́ báyìí pé òkè ká ní wọ́n tiẹ̀ ń lé ní, wọ́n tiẹ̀ ń lé ẹni lóòótọ́, ká ní àwọn kan ọlọ́pàá ọkọ ẹ̀ lóòótọ́, wọ́n wá ní kò ṣe DNA. Wọ́n tẹ̀ ọkọ́ ṣe DNA yẹn ná, tọ́wọ́ tẹ̀ pẹ́ pé ẹ olè ní ẹ, aṣẹ́wó ní ẹ, kinní kan, wọ́n ọkọ́ ṣe DNA yẹn ná láti fi prove innocence ẹ pé òkè o, mo ti ṣe DNA. Tó bá jẹ́ pé ńgbà yẹn tó sọ pé ṣe DNA o, ó ṣe DNA yẹn freely, èyí á ti mọ̀ pé one, bóyá kò ní nǹkan tó fẹ́ hide, but ọ wá ní kò ṣe DNA, ó kọ́kọ́ sá fún DNA, ó bẹ̀rẹ̀ sí mú oríṣiríṣi ẹ̀gbọ́n ẹ̀ jáde, ó bẹ̀rẹ̀ sí sọ yàmàyàmà ẹ DNA, kọ́ ló mú DNA bàbá wa, kọ́ ló mú kinní kan wá. Ó rò pé tó bá ṣe DNA yẹn gan ní ìsinyìí, àwọn ayé ò tiẹ̀ tún wá níbẹ̀ twist ẹ̀ pé irọ́ ni, because I don't get it. Kíní yẹn ó máa ń piss me off pé irú àwọn ìjọba wo gan la ní, irú àwọn ìjọba òṣìwò gan sef la ní yìí, irú àwọn, because ah, tó bá dẹ̀ rẹni tó fẹ́ ṣe, tó bá rẹ́ lóòótọ́ tó fẹ́ ṣe, wọn ò ní jẹ́ kó ṣe. Ẹ̀kan mú Nàìjíríà kan bàjẹ́, ẹ̀kan jẹ́ ká máa dàbí pé bóyá àwa tá a jẹ́ Nigerians, bóyá orí àwọn Nigerians tó kú, bóyá orí wa ò pé, because there is nothing wrong. Do DNA. When you do DNA, even though if you are innocent, àwọn èèyàn ló máa jà fún ẹ ní pé ok, ọmọ yìí, ẹni kò ṣe DNA, ó ti ṣe DNA, but ó jáde, àwọn òye kan wá advice ẹ.
Ẹ jọ, Aunty Mariam, Aunty Mariam, ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ jọ, ẹ má gbàgbé, Sadé jáde, ó ní ọkùn Yomi orí evidence kékeré, O ti ń kí ló ti ṣe evidence kékeré, whereas evidence.